Àbúrò ọkọ ẹni lọ́kùnrin, bàbá ọkọ ẹni ni. Àbúrò ọkọ ẹni lóbìnrin, ìyá ọkọ ẹni ni. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ padà sórí tábìlì Débọ́lá lábala ẹjẹ́ àlàyé ra wa. Ní ilẹ̀ Yorùbá, ìyàwó tá a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́, gbogbo ọmọ tó bá bá nínú ilé, ó jù wọ́n lọ o, wọ́n jù ú lọ o, kò lẹ́tọ̀ọ́ láti pè kankan nínú wọn lórúkọ nítorí pé wọn ò tójú ẹ̀ bí. Ilé ló bá wọn, wọ́n fẹ́ wọlé nígbà tá a ti bí àwọn ọmọ ọ̀nì. Fún ìdí èyí, ó gbọ́dọ̀ mọ ṣàpọ́nlé àwọn ọmọ ọ̀hún. Ó lè fún wọn láwọn ìnagijẹ orúkọ bíi Amọ́lẹ́sẹ̀, Awẹ́lẹ́wà, ọ̀gá iléèwé tí ò bá fẹ́ lo bọ̀dá bá a ṣe ń lò láyé òde òní. Ní ilẹ̀ Yorùbá, a mọ̀ wípé ìyàtọ̀ wà láàrin ó àti ẹ. Ìyàtọ̀ sì wà láàrin ẹ̀yin àti ìwọ. Tí ò bá fẹ́ lo bọ̀dá tàbí àǹtí, tó bá ti fún wọn ní orúkọ ìnagijẹ tán, tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ máa lo ẹ̀yin, ẹ. Ọ̀gá iléèwé, ẹ wá, ẹ jẹ́ n rán yín iṣẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ó mọ jáde lẹ́nu ìyàwó sí àwọn àbúrò ọkọ, ó gbọ́dọ̀ wá pẹ̀lú àpọ́nlé. Àṣà àti ìṣe Yorùbá ni ìyàwó ilé tá a ṣẹ̀ fẹ́ ní ilẹ̀ Yorùbá. Àìpàbúrò ọkọ ẹni lórúkọ. Ẹ kú kalẹ̀.